Tó dówà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtà.
Yà ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Anyone you call it o, déédéé ló ṣe, déédéé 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 ló ṣe. Bó bá sọ pé ìwọ lògo adúláwọ̀, déédéé ni. Bó bá sọ pé ìwọ ni gbogbo ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀, déédéé ni. Eléyìí tó bá ti pè é, Skoda ni. Ẹ kúlé nínú ilé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà pátápátá. Ẹ ní bínú pé àráyè tètè fún yín ní ètò lénìí pé apẹ́dé, ẹ ní bínú. Ọmọlúkà ni mo jẹ́, mo dé gẹ́gẹ́ bí mo ṣe dé. Mo dé, èmi ọmọ òkòrò kòró lóògùn sá àtìpá kirikirikiri lọ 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 tẹ̀. Ọmọ tó ló ń gbàdúrà kàdé ọmọ bóyá mọ́ta máa mú kàrà bá lọ sẹ́ni máa mú kàrà udàn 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 udàn. Ẹ kúlé o lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní tí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúgbólú, tí ò bá ní pàtàkì ní ìtúní jáde wá sọ̀rọ̀ lẹ́nìí. Ẹ ti mọ̀ pé ọjọ́ kan ọ̀rọ̀ kan ni, ọjọ́ kan ọ̀rọ̀ kan. Mo délé ni o, mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan. Kí dẹ̀ tó wá lọ síbi ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, èyí tí mo sọ lánàá yẹn, ẹ̀yin ọmọ Yorùbá ni mo wá fẹ́ darí eléyìí tó kù sí lẹ́nìí. Ṣùgbọ́n kí n tó lọ bẹ̀, ńlẹ́ o, Mẹ́wàláká Ṣọlá àti gbogbo ẹ̀yin pátá tẹ̀ ń involve Sunday ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè nínú rádaràda tẹ́ ẹ ṣe, ègún máa rọ̀ sórí yín pátá. Ìyẹn nígbà tí ẹ mọ̀ pé ń tẹ́ ẹ ṣe ò dáa. Ìyẹn ni pé ẹ mọ̀ ọ́ mọ̀ ti àwọn ọmọ ọlọ́mọ ni. Ègún dẹ́ gbà báyìí, ó ti wá pín sóríṣiríṣi ọ̀nà. Màá wá kà fún yín. Nítorí pé ẹ parọ́ mórí Sunday ọmọ Adéyẹmọ tẹ́ ẹ fẹ́ máa parọ́ mọ́, ìṣẹ̀dá ọmọ yẹn á dá fún yín. Ìṣẹ̀dá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí Sunday Ìgbòho jà fún á dá fún gbogbo yín. Wíbí Olórí kò lọ títí, àjàkálẹ̀ àrùn àtàwọn bàbá rádaràda tó ń sọ̀rọ̀ tó fi dórí gbogbo yín pátá, ẹ̀ ní mú jẹ. Bàbá Akíntóyè ò mọwọ́ kò mẹsẹ̀, kò bá yín sí nínú rádaràda tẹ̀ ń ṣe, ẹ̀yìn involve ẹ̀. You are just trying to implicate him. Kẹ́ ẹ kó sálángá sí i ibi tó ponú dé, tó ṣẹnu jẹ̀bẹ̀tẹ̀ jẹ̀bẹ̀tẹ̀ bẹ́nu tó fi ń jẹ̀bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ó ponú gidi, ó tún ní láti jáde máa sọ, ó ní gbogbo àgbáyé ló mọ̀ pé Professor Banji Akíntóyè ní leader wa, ẹ̀ ráyé ẹ̀ lóde. So ẹ mọ̀ yìí pé Akíntóyè ní leader yín, gbogbo àgbáyé ló mọ̀ pé Akíntóyè ní leader yín, and yet ẹ ní guts, ẹ jáde síta, ẹ wá ń sọ ìsọkúsọ lẹ́nu, ẹ wá ń pariwo màmá yín onídọ̀tí kiri. Ẹ ní mú jẹ́ o, gbogbo yín ègún lórí yín. Àdàbí mo ń sọ, mo máa ń tún sọ gbogbo gbà, gbogbo ìwà tí ìyá yín onídọ̀tí yín yẹn ń wù, àdàbí tó bá jẹ́ pé ire ló ń ṣe fún ìran Yorùbá. Tí ó bá ti ń ṣe ire ló ń ṣe fún ìran Yorùbá, gbogbo yín tẹ́ fún ní support, ègún ló máa wá sórí yín. Lẹ́yìn yín, àwa wọ̀nyí, a wà lára àwọn tẹ́ fẹ́ kó bá. Torí ẹ̀ lẹ́nikẹ́ni nílé, màmá yín ò léèyàn nílé. Ìwọ̀nba àwọn tó ń tẹ̀lé yín, owó lẹ fi ń tàn wọ́n, owó lẹ fi ń bẹ̀bẹ̀. Ìjẹta sànà mo sì rí nínú yín tó pè mí tó fowó ń tàn mí. Ebi ò pọ̀ ọ̀gá mi, ọ̀gá ò yóò. Òótọ́ mi ò lówó, ṣùgbọ́n ebi ò pa mí, mi lówó mo lórúkọ. Mi lówó lọ́wọ́ mo lórúkọ, mi ìdẹ̀ lè jẹ́ kórúkọ mi bàjẹ́, torí orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ ráyé yín, àwa iná tẹ́lẹ̀ fẹ́ kó bá, torí gbogbo àgbáyé mọ̀ pé àwa la wà Nàìjíríà tá à ń ṣe Yorùbá nation. Mi ì sọ àsọdùn, mi ì exaggerate, ẹbí mọ̀. Tó bá sọ pé àwọn tó ṣe Yorùbá nation ní Nàìjíríà, kẹ́ ẹ lọ wá wọn wá, wọ́n agbára náà fi múyàn pàdé méjì kan tó pọmọ Lúkà. Wọ́n á pọmọ Lúkà, wọ́n á pe bàbá Èkìtì, wọ́n á pe gbogbo àwa tó wà pátápátá pé ẹ̀yin tó ń ṣe Yorùbá nation Nàìjíríà nìyí. Ṣùgbọ́n ẹ wá jáde, ẹ lọ forúkọ Yorùbá nation yẹn, ẹ lọ fi gbé àwọn ìgbésẹ̀ tẹ́wọ̀n pé this is a criminal act. Mo ní fídíò yẹn síbí tí ìjìnlẹ̀ ń sọ, hello, ah, Yorùbá nation ti take over rédíò kan ní rédíò Ìbàdàn. Yorùbá nation ti take over rédíò Ìbàdàn. Ẹ ponú, ẹ in fact ẹ ponú, ìjìnlẹ̀ ponú, inú ẹ pò pọ̀. I don't expect it. Rédíò tó wà ní Ìbàdàn is more than 27 radio stations ló wà ní Ìbàdàn nìkan, 27. Ẹ lọ sẹ́yọ̀ kan, ṣé wọ́n ṣe ń gba rédíò nìyẹn? Ẹ lọ ẹyọ kan, ẹ wá ń pariwo ìjìnlẹ̀ ní hello, congratulations, Yorùbá nation ti gba rédíò tó bá Ìbàdàn. Ọmọ ẹni ọmọ ọlọmọ yìí gọ̀, ọlọlọmọ jòkú ẹjọ kí ló fẹ́ pa á? Ọlọmọ yìí máa gọ̀ ooo, oníkọlọmọ jòkú o, kí ló fẹ́ pa bí kì í ṣàgọ̀? Ẹ lọ rédíò kan, ẹ̀yin fúnra ara yín mọ̀ pé tẹ́ ẹ ṣe is a criminal offence. Níwọ̀n ìgbà tẹ́ ẹ mọ̀ pé criminal offence ni tẹ́ ẹ ṣe, ẹ wá fẹ́ da ẹ̀bi yẹn, ẹ fẹ́ dà lórí Sunday ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ dà lórí bàbá Akíntóyè, ẹ fẹ́ dà lórí àwa. Ibi tí pin bí ìpolúdé olú àkọrúkọ wa lọ sí DSS. Àwa yìí níbi táwa bá délé ní ẹ̀rù gan ò bá àwa mọ̀. Ẹ̀rẹ̀ kan péré lọ ikú. Ó mà sẹ́ni ikú gbà méjì náà ń jẹ́ gbàkọ̀dọ́ mọ́ ni. Ó bá ká ṣe wù ẹ̀, ó mà ká parí. Kó o kú lẹ́ẹ̀mejì ẹ̀kan ṣoṣo ni. Níwọ̀n àṣà ìmọye rally tí mo ṣe táwọn DSS wá bẹ́ẹ̀ lọ bèrè. Rally tí mo ṣe lákùrẹ́ láti lọ ṣe ní Ọ̀dá. Ẹ̀yin tẹ́ bá wo aware of that rally tá lọ ṣe ní Ọ̀dá. That rally, àwọn DSS, assistant director of DSS, ó dúró tì wá tá a fi parí ni. Nígbà tá a parí, kò ní choice, ó ní láti pè mí pé ẹ bá mi pọ̀ Ọmọlúkà. Mo wá lọ bá, ó wá introduce ara ẹ pé DSS lòun, òun dẹ̀ ti tẹ̀lé wa látàárọ̀. Mo dẹ̀ sọ fún mo ní èmi náà ti wọ̀ṣì ẹ̀. Àwọn intelligence wa ti wò ó, wọ́n ti mọ oríṣi èèyàn tó jẹ́, wọ́n ti sọ fún wa, wọ́n ẹ má take any action, kì í ṣọ̀tá wa, iṣẹ́ ẹ̀ ló ń ṣe, ẹ fi ilẹ̀ máa watch, ẹ fi ilẹ̀ máa watch. Adẹ́jọ́ ṣe ń tá a fẹ́ ṣe gbà parí, ó pè wá, a sọ̀rọ̀, appreciate ẹ̀ kó tiẹ̀ dúró. Àwa ò ìbá wa ṣe ń rìnrìn àjò tiwa àárín lọ́nà tó máa lu òfin. What we are doing Is not against the law. Àkọjá àyè wa, àjálù station, àjálù rédíò ní rédíò, àjálù lé onílé. Gbogbo bá ṣe ń ṣe, kò sẹ́ni tó lọ complain rí pé àwọn Yorùbá Nation wọ́n jáwọ́ ọ̀dọ̀ òun, wọ́n gba nǹkan ẹyọ kan lọ́wọ́ òun, nǹkan ₦10. Kò lè possible torí àmọ́ wọn tá a jọ ń rìn. A dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ lójoojúmọ́ wípé ẹ mú ọmọlúwàbí yín dání, ọmọlúwàbí yín first, kẹ wá gbòdì kejì ẹ kẹgbẹ dání. Méjèèjì làwa ń kórè. Ẹ tó bá deserve kejì á fún. Bẹ́ẹ̀ ni reality ni mo sọ fún yín yẹn. Ẹ mọ gbogbo tẹ́ ẹ ṣe pé is criminal act. Ó wá bọ́ mọ́ yín lọ́wọ́, kété bórù mọ́ yín lọ́wọ́, ẹ wá fẹ́ wẹ́ ẹ fẹ́ dàlé lórí. Èpè lórí yín, ègún lórí gbogbo yín. Torí pẹ̀lẹ́ ẹ fẹ́ kó bá ọmọ Lúkà, ẹ fẹ́ kó bá bàbá Èkìtì, ègún lórí yín, èpè lórí yín, ẹ̀ ní mú jẹ. Pẹ̀lẹ́ o, ẹ̀yin tẹ́ bá mọ fídíò ń gé ìwọ̀nba bí tí mo ti fẹ́ sọ̀rọ̀, ẹ bá mi gé. Ńlẹ́ Ṣọlá tó ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ̀láká, Ṣọlá lórúkọ ẹ̀. Ayé ẹ má bàjẹ́ báyìí o, ọ̀dẹ̀rẹ̀ ni wíṣí ọ. Ayé rẹ̀ má palẹ̀ báyìí o, ọ̀rẹ́ ni wíṣí ọ. Ṣọlá, wọ́n tiẹ̀ sọ wọ́n ní kò sẹ́ni tó soríire inú ilé yín rí. Rádaràdá náà ní gbogbo yín bá kiri. Ẹ̀gbọ́n ẹ̀ tán ló lọ Amẹ́ríkà, wọ́n ní bó ṣe jìyà jìyà tó jẹ, ó jẹ̀yà, ó jẹ wé yá jẹjẹjẹ l'Amẹ́ríkà, ó tí ò rí kan ṣe kan nìyẹn. Ṣọlá, ẹ̀yin ò ṣe kúrò nínú kẹ́ ẹ balẹ̀ ọlá jẹ́. Ṣọlá Mẹ́wàláká, ẹ ṣe dákẹ́, ẹ ṣe jáwọ́ nínú kẹ́ ẹ máa bá ntọ́lọ́run ti ṣe kẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ bàjẹ́. Ṣẹ́nìkan lè bá tí Ọlọ́run jẹ́ ní Ṣọlá Mẹ́wàláká? Ìwọ fúnra ẹ, o ti pe ègún sórí ẹ. Níbi tí mo béèrè ẹ dé, tí mo wádìí ẹ dé, Mẹ́wàláká Ṣọlá, wọ́n sọ wípé Christian ni bàbá tó bí ẹ, Christian ni ẹ. Nígbà tó jẹ́ pé àti ilé ọkọ kan sí kejì tó ti ń sá kiri, eléyìí tó rí lẹ̀mọ́ láàsì ló da ìjábùbù ẹ lórí, ó wá sọra ẹ di aborímọ́pò wà. Mẹ́wàláká, ìwọ ò mọ̀ pé ó ti tẹ́ ṣọṣọ lójú. Ó mọ̀ pé ó ti tẹ́lẹ̀ níbi tó ti lójú ni. Mẹ́wàláká, ó mọ̀ pé ó ti ṣe àwọn ilẹ̀ ọ̀gẹ́rẹ́rẹ́ atẹ́rẹ́rẹ́ kárí alápò ire alápò òkà. Ó mọ̀ pé ó ti ṣe àwọn ìyá mi ọ̀jọ̀rọ̀ mànìǹgà atapájẹ atẹsẹ̀jẹ́ èsì abirù jìlọ̀jìlọ̀ ajíjẹran tí ò léegun. Mẹ́wàláká, ó ti ṣe ayé, ó ti ṣe gbogbo àwọn abiyamọ. Ṣọlá Mẹ́wàláká, ó mọ̀ pé ó ti ṣe gbàgbèje irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá ni. Ó mọ̀ pé ó ti ṣe igba ó lè kan irúnmọlẹ̀ tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ṣọlá Mẹ́wàláká, torí gbogbo wọn lára ń ro, gbogbo wọn lára ń ní nítorí àìlómìnira ìran Yorùbá. Gbogbo wọn nínú wọn ń dùn fún ìgbésẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ àti Professor Banji Akíntóyè àtàwọn wọ̀nyí, gbogbo wọn nínú wọn ń dùn pé àwọn fẹ́ bọ́ nínú ìgbèkùn. Mẹ́wàláká, ó ti ṣe, ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ó ti ṣe ayé. Ẹni tó bá dẹ̀ ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, tó bá ṣe ayé, tó ṣe àwọn àgbà, ó di dandan kó jẹ ìyà tó tọ́ àti ìyà tó yẹ. Àwọn ọmọ ẹ ò kúkú mọ̀, wọn ò kúkú gbéṣẹ́ rẹ̀. Ìwọ ló lọ forí kólé agbọ́n, ìwọ ló máa jìyà. Àwọn ọmọ ẹ, àwọn ò mọ nǹkan kan torí wọn ò tí ì gbọ́n. Tó bá yẹ kán ti gbọ́n ni wọ́n á ti gbà ẹ́ lámọ̀ràn pé màmá wa má forí kó gbọ́n mọ́. Ṣùgbọ́n wọn ò tí ì gbọ́n, àwọn ọmọ ẹ sì kéré, wọn ò ní bá ẹ jẹ nínú ìyà ẹ. Ṣùgbọ́n ìwọ Mẹ́wọ̀láká wàá jẹ lẹ́kùnrẹ́rẹ́. Ó ṣàwọn tó láyé ara bẹ̀rẹ̀ sí ní ní ẹ. Mind you, Àkúrẹ́ ló gbé, mo ti pàdé ẹ once. Ó kúkú mọ̀ pé mo rí ẹ. I saw you at Alágbàká. Ó mọ̀ pé mo rí ẹ. Mo rọra kọjá pàán, ìwọ náà ń sọdá pàán, mo dẹ̀ ń wù ẹ́ pàán. Ó rà yí ẹ, ó rí ayé ẹ bá yí ẹ ṣe bó ṣe ṣe ṣùṣù lójú ayé ẹ. Ọkọ tán ló kó lọ sọ́dẹ̀ tó torí ẹ̀ borí gan, ó tún ti já ẹ lẹ̀. Mẹ́wàá lọkọ̀ Ṣọlá Mẹ́wàláká, ègún lórí gbogbo yìí, nítorí wípé ọmọ Adéyẹmọ oore ló ṣe ìran Yorùbá, oore ló ṣe yín tẹ wá fẹ́ sọ dìbì. Ṣé Tinubu mẹ́rin ní Ṣọlá Mẹ́wàláká?
Jáde kó fi gbogbo tó ní láyé búra pé o tiẹ̀ bá Tinubu sọ̀rọ̀ yìí. Kí ló fẹ́ kú sí? Kí ló fẹ́ pa? Kí ló ń wa ègún lórí ara ẹ̀ fún nítorí Tinubu tí ó mọ̀ ẹ́? Tinubu fúnra rẹ̀, mo mọ̀ tó dá mi lójú bí ọṣẹ ni pé I appreciate tí Sunday Igboho ṣe. Tinubu ò ń ṣàpọ̀dà, àwọn èèyàn ní ọpọlọ lórí. Ó máa appreciate tí Sunday Igboho ṣe. Ìdí tí ò ṣe lè sọ clearly tàbí tí ò ṣe lè gbé jáde tàbí tí ò ṣe ṣe ẹbẹ́ ní kò fún ní support kò ju wípé ó fẹ́ ká announce orúkọ tòun náà pé òun jẹ president Nàìjíríà, and ó need the authority, ó need the power. Oní Tinubu ń ṣe. Tinubu ò kì í ṣe àpọ̀dà. Ó mọ̀ pé tó tọ́ ni pé kí Yorùbá dá dúró. Tinubu àwọn náà ti jìjà yìí rí náà, wọ́n jà dáadáa rí. Ẹ lọ bèrè nígbà tí Tinubu wà l'Amẹ́ríkà, ó wà lára àwọn tó ń champion ìjà òmìnira fọ́mọ Yorùbá. Ẹ lọ wádìí. Ṣùgbọ́n torí ìmọ̀tara wọn nìkan, ìmọ̀tara ẹni nìkan ní Tinubu ò ṣe fẹ́ support tó ṣẹlẹ̀ yìí lásìkò yìí. Kì í ṣe pé kò mọ tí ọmọ Adéyẹmọ ṣe, ó mọ rírì ẹ̀, inú ẹ̀ dẹ̀ dùn sí. Ṣùgbọ́n lódì kejì, ó wò pé àtakò ló máa jẹ́ torí pé òun fẹ́ ṣe president Nàìjíríà, the largest black nation in the world. Ṣùgbọ́n ìwọ ponú ọlọ́pọlọ kò sí kankan tó mọ̀ ju pé kò rojọ́ ẹjọ́ ẹlẹ́jọ́ ní wàá rò ìyẹn ní kí n la gbé ọ wá lúgbì ọ̀rọ̀ bá gbẹ̀yìn yọ kí wọ́n á ní kí ọya tó tẹrùn rẹ, ẹrùn rẹ ló kó bá ọ. Mẹ́wàá láká Ṣọlá lórúkọ ẹ, ẹrùn rẹ ló kó bá ọ, bẹ́ẹ̀ mọ lọ lánàá ló jẹ, ẹrùn rẹ ti kó bá ọ. Ẹjọ́ ẹlẹ́jọ́ tó ń rò, wọ́n wá sọ pé ká lọ wá ẹ wá. Nígbà tọ́rọ̀ bá gbẹ̀yìn yọ, wọ́n tún ní kó o lọ sọ tẹrùn rẹ, ẹrùn ẹ ti kó bá ẹ. Ṣọlá Mẹ́wàá láká, orin yẹn tún sọ pé mẹ́ra tara mi jẹ́, mẹ́ra ṣàṣedànù, mẹ́ra bá ń tara mi tì, mẹ́ra gbógun tẹ̀ra mẹ́. Ọ̀rìwé ọtí bá tara rẹ tì báyìí, Mẹ́wàá láká, ọtí bá tara rẹ tì, ọtí gbógun tẹ̀ra rẹ, ọtí gbẹ̀pẹ̀, ọtí ṣẹ̀sín. Mẹ́wàá láká. Jáwọ́, téèyàn bá lé èèyàn tó ò rí mú, èèyàn máa ń dẹ̀yìn lẹ́yìn ẹ̀ ni. Tó o bá lé èèyàn tó ń sa òògùn sí, tó ń lépa ẹ̀, tó o dẹ̀ rí mú, wàá dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ ti lé ọmọ Adéyẹmọ, ẹ kọlu lulí ẹ̀, ẹ babẹ̀ jẹ́ ọ̀pọ̀ gbogbo ẹ̀, ẹ ṣó símpátì fọmọ yẹn. Ẹ gbàgbé pé kì í ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ló ń jà fún. Ó ní ìyà tẹ́ fi jẹ Yorùbá ti tó sẹ́ẹ̀. Ah, Mẹ́wàá lákàṣọ ọ̀run ló wà ní. Tó sọ pé ìyà tẹ́ fi jẹ ilé mi ti tó ni, àbí ẹ má pa ọmọ mi mọ́, ẹ má pa ìyàwó mi mọ́? Ṣé nǹkan tí Ìgbòho sọ nìyẹn ni? Ó ní ìyà tẹ́ fi ń jẹ Yorùbá ti tó, ẹ má pa ọmọ Yorùbá mọ́, Fúlàní ẹ kúrò lórí ilẹ̀ wa. Ṣé bí nǹkan tó ọmọdé yẹn mọ́ sọ nìyẹn? Ẹ kí wàá lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nínú ẹ̀ tó ṣẹ̀ ẹ́, Mẹ́wàá láká àti wá àtàwọn gáǹgì ẹ tó kù. Kí lẹ̀ṣẹ̀ tí Sunday wá ṣẹ̀ ẹ́ gangan yẹn? Sọ fún mi. Ṣé torí pé Sunday sọ pé òun ò ní ṣiṣẹ́ fún Tinubu, òun ló fi ṣẹ̀ ẹ́ ní Mọlọlá àbí Lọlá ló jẹ́ ọ̀wọ̀ tẹ́lá? Mẹ́wàá láká, ẹ yé lọ jáwọ́ nínú ìwà pálapàla, kẹ́ ẹ lọ jáwọ́ nínú ìwà ìdọ̀tí, kẹ́ ẹ lọ jáwọ́ nínú ìwà inú níbí ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀ ń bá kiri. Ìṣẹ̀dá ọmọ yẹn á dá fún yín, ìṣẹ̀dá àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá á dá fún gbogbo yín pátápátá, torí ẹ mọ̀ yín pé ìdí Sunday ọmọ Adéyẹmọ ṣe ìtò tọ́ ni. Bẹ́ẹ̀ bá lọ ṣe mistake, ẹ̀yin ò kì í ṣe ni. Ọba tó jẹ́ olórí ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni Ifẹ̀, kó jáde kó prove pé òun ò kì í ṣàṣìṣe. Kí ló jẹ́ ènìyàn fún? Kí ló jẹ́ èèyàn fún tí ò bá ṣàṣìṣe? As human, we are born to make a mistake at any fucking time. Ìdí tá a ṣe ń pè wá léèyàn nìyẹn. Ọlọ́run ni ò kì í ṣàṣìṣe, àwọn áńgẹ́lì ẹ̀ ni ò kì í ṣàṣìṣe, ṣùgbọ́n erùpẹ̀ ni wá, a lè ṣe mistake anytime. Ṣùgbọ́n Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìjà ọmọ Yorùbá ló ń jà. Kò deserve tẹ́ ń ṣe fún, kò deserve ẹ̀ lọ́dọ̀ yín. Dí nìyẹn mo sọ pé ẹ lọ jáwọ́ níwọ̀n ìgbà tẹ́ ẹ dẹ̀ ti kọ̀ tẹ́ lẹ́ẹ̀jáwọ́ yẹn, ègún ti wà lórí gbogbo yín pátápátá, ó rọ̀ dẹ̀dẹ̀lẹ̀dẹ̀dẹ̀ lórí ẹ máa jẹ́ àjẹjẹ tó jẹ ní. Ẹ sọ fún Mẹ́wàá Láká pé mo sọ bẹ́ẹ̀.
Ẹ sọ fún kí yẹn lọ. Ẹ wá lẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ bá wo fídíò tí mo ṣe lánàá, mo sọ̀rọ̀ fún bàbá. Àìdá ó gbọ́ kò gbọ́ kò kàn mí, àwọn tó yẹ kó gbọ́ ti gbọ́. A lot of people ti pè mí lórí fídíò tí mo ṣe fún bàbá Kọ́lá Olóòtú lánàá. I don't bloody care who he is. Kò gbọ́ mi, kò gàrí mi, mi ò mọ yálà pọ̀ anybody rí. Ẹ lẹ́ ẹ̀yin ọmọ Yorùbá ni mo fẹ́ sọ̀rọ̀ fún. Yorùbá ní ibi gbogbo láti ń kádìyà lẹ́. Ẹ sọ fún mi orílẹ̀-èdè tó perfect lágbàáyé, perfect nation in the whole world. Ọ̀rọ̀ burúkú tí wọ́n ń gbìn sínú ara wọn látẹ̀yìnwá, ọ̀rọ̀ burúkú yẹn náà tó ń gbìn sínú yín right now. The same ọ̀rọ̀ burúkú yẹn tí wọ́n ti gbìn sínú yín látẹ̀yìn, òun náà ń gbìn sínú ẹ̀yin náà tẹ́ tún dọ́mọ. Òun lẹ̀yin náà dẹ̀ fẹ́ dìbò tẹ́ fẹ́ máa gbìn sínú àwọn ọmọ yín. Tẹ́ ẹ bá ń gbìn sínú wọn lọ, mo fẹ́ guarantee yín wípé kò ní sí tó ń jẹ́ Yorùbá mọ́ in the next 10, 15, 20 years. Má guarantee yín. Listen, ẹ gbọ́, ṣẹ́rí wọ́n á sọ fún yín wípé kò sí Yorùbá kò ṣeé jà fún, Yorùbá ò dáa. Ṣé kò síbi tí wọ́n ti ń bínú ara wọn l'Amẹ́ríkà ni? Ṣé wọn ò kì í bínú ara l'Amẹ́ríkà ni? Ṣé wọn ò kì í bínú ara wọn ní Canada ni? Ṣé wọn ò kì í bára jà ní UK ni? Even in the house of the king of the United Kingdom, ní palace ọba, àìmọye ìjà tí àwọn tó jẹ́ ọmọ ọba kan bára wọn ń jà tó dẹ̀ jẹ́ pé àjàkú ni. Ṣé wọn ò kì í bára jà ní London ni? Wọn ò bára jà ní Japan? Wọn ò kì í bára jà ní China? Ó ṣe wá jẹ́ Yorùbá? A mọ̀ pé Yorùbá àkókò díẹ̀. Ìdí títí wá fi dàbẹ́ ní mórí bẹ́ẹ̀ yẹn ló ti wá ní pé we are sensitive people. Òyìnbó kan lórílẹ̀‐èdè United States of America, according to, ó sọ wípé òun ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ṣiṣẹ́ láyé, òun wá pàdé àwọn China, India. Ìgbà tó ń pàdé àwọn India yẹn, òun wá believe wípé India were the smartest people in the world, most intelligent people in the world, pé China ni, India ni, not China, India. Pé believe ó ní pé India àwọn ló smart jù, àwọn ló wà intelligence jù ní gbogbo àgbáyé. Pé ní ọjọ́ kan tó wá pàdé àwọn tó ń pè ní Yorùbá, pé àtọjọ́ yẹn ló ti wá gbà pé India is never the most intelligent people in the world, but Yoruba people of the western part of Nigeria, because of the sensitive and intelligent tá a ní tá a jẹ́ nílẹ̀ Yorùbá, òun ló fi dàbẹ́ ni pé tiwa hàn, ó wà obvious to everybody, tó fi dàbẹ́ ni pé Yorùbá ò dáa, wọn ò gbọ́ra wọn yé, wọn ò ṣe. Ẹ sọ country tí wíwẹ́ ò ti ń wáyé, ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀. Tẹ́ bá ti lè ní ìmọ̀ ẹ̀ wípé wọn ò kì í bínú ara wọn ní country báyìí, kódà àwọn tó mú létí wá gan, wọ́n ń bára wọn jà, wọ́n lérí mọ́ra wọn. Àwọn tó mú létí wá, the Igbos and the Fulani, the so-called Fulani tẹ̀ pariwo, wọ́n ń bára wọn jà, wọ́n èdè àìyedè wáyé láàrin ara wọn, wọ́n dẹ̀ ṣe kéèta ara wọn tí wọn ò kàn hàn sí gbangba bíi tiwa ni. Ìdí ni wípé ẹlòmíì tó ń bínú sẹ́nì kejì ẹ̀ níbẹ̀ kò lọ́pọlọ láti lè defend ara ẹ̀. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, tó bá bínú sẹ́nì kejì ẹ̀, òun tó ń bínú sí yẹn, òun gan fẹ́ wà intelligent jù ẹ lọ. Abá ẹ proof ẹ, òun ló fi dàbẹ́ ni pé a máa ń rí bíi pé ẹ tó ṣe sí kò dá, ó ṣẹ̀mí, ó ṣe òun náà máa sọ pé ìwọ náà ṣe òun, àyàjọ máa wò ó síra, torí pé kí ni èyí méjèèjì lẹ́sọ̀ lọ́pọlọ tẹ́jọ́ máa gbé ẹjọ́ máa contemplate lé lórí. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n bá ti rí kan tó ti sọ pé tó ti fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu, wọ́n hands down fún ni wọn ò, because ìyẹn ò ní nǹkan tó lè fi argue ẹ̀, kò ní nǹkan tàbí argue pé mo right tàbí mo ṣe báyìí. So a gbà fún rákàdédé, a tún bow down. Ẹ wá sọ fún mi ibi náà ní gbogbo àgbáńlá ayé tí wọn ò ti bára wọn jà, tó fi jẹ́ pé tí Yorùbá nìkan ló wá lè kókókókó bí ojú ẹja, tó fi jẹ́ pé tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa sọ fáwọn ọmọ yín pé Yorùbá ṣòro jà fún. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Legacy wo lẹ fi sílẹ̀ fáwọn ọmọ tẹ́ bí nígbà tẹ́ bá ti ń fìyẹn lé àwa lọ́wọ́, tẹ́ ti ń gbìn sí wa lọ́kàn pé Yorùbá ṣòro jà fún? You are telling àwa ọmọ tẹ́ bí àtàwọn táwa fẹ́ bí Ipe ẹ má jà fún ìlú yín o, ẹ má jà fún ìran yín o. Tí ìran yín bá tiẹ̀ fẹ́ parẹ́, ẹ má má jà fún wọn o, ẹ jẹ́ kán parun tó bá fẹ́ parun o. Ìtẹ́ ìgbìn sílẹ̀ tí ọkọ wa nìyẹn tẹ́ fi sọ pé Yorùbá ṣòro jà fún. Ó ṣe mí láàánú fún gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ eléyìí fún yín categorically. Tẹ́ ẹ bá lérò ìmọ̀ wọn ara ẹni ni ò jẹ́ kéèyàn jà ẹ̀ ṣe bákan, ẹ mọ̀ wọn ara yín, kò síbi tí irú ẹ̀ ò sí. Tó o bá ń ṣoore tẹ́nìkan fi bí iṣu ẹ, ìwọ náà wàá mọ bí wàá ṣe límìtì oore tó ń ṣe. Tó bá dẹ̀ jẹ́ burúkú ni ìwọ náà mọ̀ pé òun ṣe tó dá ẹ lójú pé mò ń ṣe burúkú, ìwọ náà dín burúkú yẹn kù. Nature ni ẹlòmíì á máa ṣe burúkú, á dẹ̀ máa yọ̀ nínú ẹ̀, inú á dẹ̀ máa dùn pé òun ṣe. It is natural. Dínkù, má ṣe burúkú. Ìwọ tó dẹ̀ ń ṣe dáadáa síyàn tó fi burúkú yẹn ń sọ, wá dín dáadáa ẹ̀ náà kù níwọ̀nba tó lè dínkù. Ọ kó gbé gásálámáńgá ẹ, kó gbé kúrò lọ́dọ̀ ẹni tó ń ṣe dáadáa fún, kọjá síbi míì kó ṣe dáadáa ẹ, torí ṣíṣe dáadáa àṣẹ Ọlọ́run ni. Ẹ má jẹ́ kí a tan ara wa jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá lèmi ń bẹ̀, mo ń bẹ̀ yín ní gbogbo, mo fi gbogbo nǹkan bẹ̀ yín ni. Ẹ má jẹ́ kí àwọn bàbá wọ̀nyí kó gbin tí ò yẹ kó gbìn sí ọkàn ọmọ Yorùbá, kó gbìn sí wa lọ́kàn. Yorùbá ṣòro jà fún. That statement ó ń fọ́ mi lórí láti bí ìjẹta, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi tọkàntọkàn yìí. Kí là ń gbìn sọ́kàn àwa ọmọ Yorùbá tá à ń bọ̀ yìí? What are you planting? Legacy wo lẹ fi sílẹ̀? Legacy Yorùbá ṣòro jà fún. Tó bá tiẹ̀ ń pa Yorùbá lọ, fold your hand and be looking. That is what ẹ̀yin àgbààgbà yìí tẹ̀ sọ fún wa. Ẹ̀yin ti jẹ ń tẹ́ fẹ́ jẹ nínú Yorùbá, ẹ ti di ayé, ẹ ti gbowó, ẹ ti kọ́lé, ẹ ralẹ̀, ẹ ṣe gbogbo tẹ́ ẹ fẹ́. Yorùbá dẹ̀ ń tán lọ. Tá a bá sọ pé Yorùbá ń tán lọ, kì í ṣe pé bóyá gbogbo ilé tó wà nílẹ̀ Yorùbá wá wú lọ, but àṣẹ ẹni tó ní ilẹ̀, àwọn nǹkan tó máa pé náà fi ní mọ̀ pé Yorùbá mọ́, máa sọ fún yín. Number one, èdè yín á disappear, kò ní sí tó jẹ́ Yorùbá mọ́. Ẹ̀yin fúnra yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti fúnra yín, ẹ ti fọwọ́ yín gba ìyẹn, ẹ ti allow ẹ, ẹ ti grab ẹ. Majority yín gan ò gbọ́yìnbó, ṣùgbọ́n ẹ ti ń force àwọn ọmọ yín láti sọ òyìnbó. Ẹ wàá máa sọ òyìnbó tipátipá. Wọ́n máa ń pè lóyìnbó pápáṣìlá nílùú mi. Ẹ máa sọ òyìnbó pápáṣìlá, ẹ máa sọ fún àwọn ọmọ yín tipátipá. Èdè tó yẹ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí vernacular, wọ́n wá pè èdè tí yín ní vernacular fún yín. Ẹ̀yin wá ń pọ́ èdè òyìnbó lé èdè tí ò ń ṣèdè yín. Tí ẹ̀yà kan bá fẹ́ parẹ́ tí wọn ò ní gbúròó ẹ̀ mọ́, èdè wọn ló máa kọ́kọ́ sọnù. The late Professor Mrs. Professor Sophie Olúwọlé of blessed memory, ó ní kò sí ẹ̀yà tó bá fẹ́ tẹ̀síwájú, tó fẹ́ develop láyé, tó gbọ́dọ̀ kọ ẹ̀yìn sí èdè ẹ̀, tó gbọ́dọ̀ kọ ẹ̀yìn sí àṣà ẹ̀. Ó wá fi obì ifá kan fi tì í lẹ́yìn. Ó sọ, ó ní ọkọ ń lọ sóko, ọkọ kọjú sílé, ọkọ ń bọ̀ látoko, tàbí ọkọ ń toko bọ̀, ọkọ kọjú sóko. Ta ni òṣà ìmọ̀ pé lódì lódì nítọkọ? Ó ní òun ló dífá fún aṣẹrú bọ́ba kan tó lóun ará ilé ọba. Ta ni òṣà ìmọ̀ pé lódìlódì ní ti aṣẹrú bọ́ba tán, aṣẹrú bọ́ba tán? Bàbá yẹn wá clear ìwọ tí wọ́n kó lẹ́rú, òyìnbó tó wá kó wa lẹ́rú, tó gbé èdè wọn wá, tó gba tiẹ̀ lọ́wọ́ ẹ̀, tó jù dànù, tó gbé èdè tiẹ̀ fún ẹ pé èdè tí wàá máa sọ rèé. Ó wá jáde, oníwọ̀ jẹ́ family òyìnbó. What everything you are doing, ẹ tiẹ̀ tún wá abuse ẹ̀jà àwọn òyìnbó yẹn lọ. Bẹ́ẹ̀ fẹ́ sọ òyìnbó, ẹlòmíì yín bá Nàìjíríà ló ti ka gbogbo ohun tó ka o. Bó bá máa sọ̀rọ̀, á máa sọ fọ̀nẹ́. Òyìnbó kan tó ní òyìnbó kankan tó bá sọ lọ́dẹ̀, I don't understand what you say. Ẹ tún abuse ẹ. Ìwọ ẹrú tó mú lẹ́rú, tó níwọ ará ilé ọba, oníwọ family òyìnbó, ó gba gbogbo àṣà ẹ̀, ó sọ́dà àṣà tiẹ̀, ó gba gbogbo everything ẹ̀, ó sọ di tiẹ̀, èyí tó jẹ́ tiẹ̀, ó pa gbogbo ẹ̀ tì, and you want to develop. Níbo ló ti fẹ́ develop?
Aṣẹrúbọba tán, ó lóun ará ilé ọba. Ọkọ ń lọ sóko, ó kọjú sílé. You want to develop, you face development. Wọ́n ní kó kọjú sí development bí eléyìí, ó kọ ẹ̀yìn sí development. Ó kọ, ó wá kọjú sí, ó kọjú sí èdè elédè, ó kọjú sí àṣà aláṣà. There will be never, kò ní sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo eléyìí tá ẹ̀ ń rí lẹ́kọ̀ọ́, Èkó, Èkó dàgbà, Èkó fine, Lẹ́kì rẹwà, ìkíní kan, that is not development. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó kàwé, tó mọ̀ nípa tó pè ní development, àwọn technocrat dáadáa tí òun ṣe olóṣèlú. Ẹ lọ bèrè tó pè ní development. Wọ́n á sọ fún yín pé there is no development in anywhere in Yorùbá land. Wọ́n á jẹ́ kó understand. Wọ́n bá sọ fún ẹ pé mi ò lè ka ọdún ẹ̀ tí mo ti lè sọ yín pé àtìgbà tí tó pè ní development ti wáyé nílẹ̀ Yorùbá, àtìgbà ayé bàbá Awólọ́wọ̀ ni. Lẹ́yìn ayé bàbá Awólọ́wọ̀, kò sí development mọ́. Gbogbo development tí bàbá Awólọ́wọ̀ dẹ̀ gbé wá, everything is gone. Tó bá fẹ́ mọ̀ tán pè ní development, go to Singapore. Tó bá fẹ́ mọ̀ tán pè ní development, please go to United Arab Emirates, Dubai. Tó bá fẹ́ mọ̀ tán pè ní development, please go to Qatar. Tó bá fẹ́ mọ̀ tán pè ní development, my brother, please go to Italy and some other countries like that. Go to Japan. Ibẹ̀ ni wàá ti rí tán pè ní development ní òtítọ́ àti òdodo. Wọ́n kọ́ estate fún yín lẹ́kọ̀ọ́, ẹ̀ ń pè ní development. Estate mortgage táwọn kan ń ṣe l'Amẹ́ríkà tó jẹ́ pé you pay your money and you enter the house. Kódà if you don't have money ní America, ní Canada, you may not have money, you will live in your house as far as you have your job. Tó o bá níṣẹ́, wàá máa yọ, wàá dẹ̀ máa gbélé tó ní láárí, tó fine, tó tẹ́ ẹ lọ́rùn. Ẹ ráyé yín. Wọ́n kọ́ estate sí Lẹ́kí, wọ́n sọ Lẹ́kí di kìnnìkan, ẹ máa gbọ́ Sunview Estate, kìnnìkan estate, kìnnìkan this, kìnnìkan that, kìnnìkan this, kìnnìkan beach, kìnnìkan beach resort, oríṣiríṣi ẹ̀. Ẹ wá ń pè ní development. Ẹ ráyé yín. Ọkọ yín lọ sóko, ó kọjú sílé. Ọkọ yín toko bọ̀, ó kọjú sóko. Ẹ wá ń ṣe gbogbo nǹkan yín lódì lódì. It's getting disappearing. You are losing your value, you are losing your language. Kàkà kẹ́yìn bàbá wọ̀nyí kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ foríkorí fi kùlùkù, kẹ́ ẹ sùn títọ́. Yorùbá language must be taken as a priority. Ẹ jẹ́ èdè yẹn ń diminish, ó ń shrink, ó ń disappear lọ. Number two, nǹkan tó máa máa sọnù tí bá sọ pé Yorùbá máa lọ, mo ti sọ fún yín àkọ́kọ́, èdè yẹn á disappear. Tèdè bá ti lọ, kí ló kù? Gbàtí wọn bá ti réyàn sọ mọ́. Gbogbo àwọn bàbá wa tó jẹ́ pé èdè Yorùbá ló kún ẹnu wọn dáadáa, gbogbo wọn ti ń dàgbà, wọn ti ń lọ. Àwọn ọmọ ọmọ wọn tó yẹ ká sọ sí, ọmọ tí yín á máa sọ fún yín pé, "Daddy, don't speak Yorùbá to ọmọ mi. Mommy, don't speak Yorùbá to ọmọ mi." Ọmọ yẹn á fẹ́ máa claim fún yín gan pé òun ò mọ Yorùbá. Bẹ́ẹ̀ gbé Bible tàbí anything lé wọn lọ́wọ́ pé kàkà, they will tell you they can't read Yorùbá. It is getting lost. It is lọ́yìn, ó ń lọ nìyẹn. Second one is your culture. Àṣà yín á disappear. Tẹ́ ẹ̀ bá ti rí àṣà yín mọ́, tẹ́ ẹ̀ dẹ̀ rí èdè yín sọ mọ́, ó ti parí. Ṣé ilẹ̀ tẹ́ ẹ wà yìí náà ń pè ní Yorùbá ni? Kì í ṣe ilẹ̀ tẹ́ ẹ wà yìí náà ń pè ní Yorùbá. It is your language, your culture, àtàwọn nǹkan míì tẹ́ ẹ tún ní tó jẹ́ àdámọ́ ilẹ̀ Yorùbá míì tẹ́ ẹ ní, àwọn gangan náà ń pè ní Yorùbá. Àtàwọn tá a represent ẹ̀, tá a jẹ́ custodian ẹ̀, tá a dì í mú níwọ̀n ìgbà tí wọ́n tó dẹ̀ jẹ́ custodian, àwọn bàbá wa tó jẹ́ custodian tí gbogbo wọn ti kú tán ti lọ, àwọn ọmọ tó yẹ kán fi lélẹ̀ fún kán máa rí sọ, kán máa ṣe àṣà yẹn, tí gbogbo wọn dẹ̀ ti reject ẹ̀, tán ti lọ gba àṣà Amẹ́ríkà, tó gba ti Canada, tó gba ti UK, tó jọ òun làwọn wá ń lò, kí ló kù? Àparẹ́ náà ni, nothing more. Your culture is getting shrink, ó ti ń disappear. Wọn ò kò sẹ́ni tó tiẹ̀ ń pọ́n lé mọ́. Tó o bá pe ọmọ Yorùbá sí pé ibi tó ti ń ṣe aré ọdẹ, kó lọ bẹ̀, kó tiẹ̀ wá lọ wòran sójú ẹ̀, Á sọ fún yín pé kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀. Hip hop la máa wá kiri. Tó bá gbọ́, kò ní lọ bí tó ti ń ṣe ìsán, ti ń sùn jálá ìjálá àárín ọdẹ, which is part of our culture táwọn òyìnbó kan wá kiri. Ọmọ yín yẹn á sọ fún yín pé kí ló fẹ́ lọ ṣe níbẹ̀. Ṣùgbọ́n tó bá gbọ́ pé Davido ń bọ̀, á lọ yá owó, kódà bí òrí yá, á di owó mọ́mí ẹ̀, á lọ fi ra ticket, ó fẹ́ lọ wo Davido. Tá a máa kọ hip hop, àwọn sì hu wọn parí mi go, àwọn dé sí máa ṣí who wan dey máa kárí górí. Àbẹ́lẹ̀ táwọn ṣe ìhí ìhọ́ àbẹ́ oríṣiríṣi wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó bá gbọ́ pé Zazu ń bọ̀, wọ́n máa rọ́kú bẹ̀ ní wìtìwìtì. But eléyìí tí Ọlọ́run jogún fún yín, you are rejecting it. Ẹ̀yin bàbá, nítorí ọ̀rọ̀ ẹnu yín wípé Yorùbá ṣòro ó jà fún, ẹ̀ ń lose value yín. You are losing your language, you are losing your culture. Ẹ lọ jòkó kẹ́ ẹ ro àròjinlẹ̀. Méjì nìyẹn. Ìkẹta ẹ̀, òní ilẹ̀ tọ́lọ́run jogún fún yín. Ilẹ̀ yín dàbá bìlì pé kò sẹ́ni tó lè gbà á, bàbá ńlá kú irọ́. Wọ́n á gbà á lójú ayé yín, wọ́n á máa jọba lé yín lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ wádìí ẹ mọ̀ pé mi ò parọ́. Ilẹ̀ tẹ́ ń pọ́nlé, lójú life yín, lójú ayé yín, wọ́n á gba ilẹ̀ yẹn and they will let you know pé ilẹ̀ yìí is no man's land. Ibi tí wọ́n ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín nìyẹn. They have started in Lagos, no man's land. It will be like a joke, like a joke, nítorí pé ẹ wà careless, nítorí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé Yorùbá ṣòro jà fún, everybody gbọ́dọ̀ ọwọ́ ẹ̀. Wọ́n ń wòran àwọn enemy yín, wọ́n dẹ̀ ń wọlé sí yín lára, wọ́n ń wọlé sí yín lára. Wọ́n á máa fún yín lówó, wọ́n á máa bá yín sùn, wọ́n á máa bá àwọn ọmọ yín sùn, wọ́n á máa fẹ́ wọn like joke, like joke. Wọ́n á dominate, wọ́n á gba ilẹ̀. Kẹ́ ẹ tó ṣẹ́jú, wọ́n á jẹ ọba, kò dẹ̀ sí tẹ́ máa ṣe. It happens in the north anyway. Àwọn Fúlàní wọn, àwọn kọ́ ló nílẹ̀ north. A gbọ́ ìtàn nípa Hausa Bakwai, adẹ̀gbọ́tàn nípa Banza Bakwai. A gbọ́, àwa náà kà á. Hausa Bakwai, àwọn gangan ló dìídì ní ilẹ̀, àwọn ló ní gbogbo ilẹ̀ Haúsá pátápátá tí wọ́n spread sílẹ̀ Haúsá. When the Fúlàní came, àwọn ò believe pé Fúlàní lè gbalẹ̀ lọ́wọ́ àwọn, torí wọ́n rò pé àwa la nílẹ̀ wa. But Fúlàní ó wọlé torí pé wọn ò fúnra through ẹ̀sìn, ó gbé religion wọlé gbọ̀ngàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní káwọn ọmọ wọn fún wọn, ẹ máa bá wa kọ́ wọn. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní wọlé sí wọn lára kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Wọ́n yìí tí wọn ó di pé wọ́n mú gbogbo ọba wọn pátápátá. Zaki làwọn ọba Haúsá ń jẹ́. That is the title. Báwa ṣe ní ọba làwọn ní Zaki. Zaki lórúkọ ọba tiwọn. The Fulanis kill all the Zakis and install their own emirs sí gbogbo ìlú wọ̀nyẹn pátápátá. Di èmi eléni, àwọn Haúsá ò rí ìlú yẹn gbà padà. Tẹ́ ẹ bá believe pé wọn ò lè gba ilẹ̀ yìí, don't be surprised you will have Emir of Lagos. Don't be surprised you will have Emir of Ẹ̀gbá, Emir of Akure, Emir of Ado, Emir of Zuluzulu, Emir of Kaduna. You will have them and kò sí dáṣe, nítorí pé fóònù ọwọ́ yín, wọ́n fún yín ní nǹkan yín náà ń gbà á, ẹ̀ ń pọnlá. Yorùbá ṣòro jà, ọ̀rọ̀ ẹnu ẹ kó sí ní o. Ọlọ́run jẹ́ kó orí tí ẹ ṣe láyé lágbájá o. Ọlọ́run jẹ́ kó orí tí ẹ ṣe láyé tàmẹ́dù o. Ń bọ̀. Ẹ̀yin people tẹ́ ẹ̀ ń send kìíní wọ̀nyí, I don't know you, I'm sorry. Fúlàní tún send request sí mi, ẹgbàá mi o. Ìní gbé ọwọ́ lé o. Fúlàní, ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọba lè kọ comment jáde pé ìyìn ṣe Fúlàní, ọmọ Yorùbá ni mò ń jẹ́, orúkọ mi lásán ni Fúlàní o, màá gbé ẹ wọlé. Sáàkì lórúkọ ọba àwọn Haúsá. Wọ́n pa gbogbo Sáàkì, wọ́n install Fúlàní dà síbẹ̀. Àwọn ibi tí wọ́n ti rí Fúlàní jẹ, wọ́n change orúkọ wọn tó ṣe. Kí ni Ṣéwù? Ṣéwù mi ni olórí, kì í ṣe ọba. Olórí ni Ṣéwù. Yàtọ̀ àwọn ibì kan wà bẹ́ẹ̀ tán pè ní Ṣéwù of bíi Bọ̀ọ̀nù, Ṣéwù of Bọ̀ọ̀nù, Ṣéwù of Zọ̀zọ̀, Ṣéwù of kìnnì kan. Àwọn wọ̀nyẹn wọn ò rí yípadà náà ṣe ń pè wọ́n ní Ṣéwù. Then àwọn ẹ̀yà kan tó wà tán pè ní Kànúrí.
Ẹ wọn ò kọ́ mọ̀. Àwọn Kànúrí yẹn, wọ́n ti pa wọ́n rẹ́ tán. Torí pé kí ni? Àwọn náà careless. Bẹ́ẹ̀ ni Yorùbá fẹ́ ṣe careless yìí. Tẹ́ ẹ bá rò pé kò ṣeé ṣe, mò ń sọ fún yín ni pé it is possible. By the time tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún yín ní Emir of Èkó, Emir of Ìkòròdú, Emir of Badagry, Emir of Ẹ̀pẹ́, irú Ẹ̀pẹ́ yẹn wọ́n tẹ̀ máa jẹ́ Emir of Ẹ̀pẹ́ láìpẹ́. Torí tẹ́ bá dẹ́pẹ́, ẹ rí i pé gbogbo àwọn Fúlàní pátápátá ti gbẹ̀pẹ́ pátápátá, wọ́n ti dẹ, wọ́n ti gba Ẹ̀pẹ́. So ẹ máa retí Emir of Ẹ̀pẹ́ láìpẹ́. Wọ́n ti gbẹ̀pẹ́. Àwa lọ bẹ̀, àwa fojú wa ríran. Wọn ò fi pàtàn fáwa. Mo lọ ní àwọn èèyàn wá wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Wọ́n bá ti ń já mi sí báyìí pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, fáwọn mo ti gbéra, mo ń lọ nìyẹn. Kò ní sí ẹlẹ́pẹ́ mọ́. Ẹ wàá máa jẹ́ Emir of Ẹ̀pẹ́, Emir of Badagry, Emir of Èkó, Emir of Lagos. Àánú yín ṣe mí. Yorùbá ṣòro jà fún. Àwọn tó yẹ kó dìde ìjà yìí, ẹ̀ ń gbìn sí wọn nínú pé Yorùbá ṣòro jà fún. Àwọn náà kàkà kan dìde kan fight battle yẹn, wọ́n wá káwọ́ bí eléyìí. Ẹ lọ ka story, ẹ lọ ka history of United States of America during the nígbà tí kí náà porúkọ ọmọkùnrin yẹn tó Áfíríkà tó jà fún wọn yìí, Martin Luther King. Ẹ lọ ka history. A rí lára àwọn èèyàn ẹ̀ tí wọ́n kìkà bọ́ lójú. A rí lára àwọn èèyàn ẹ̀ tó sọ pé ṣé ìwọ nìkan ló máa ń ṣe ni? But he doesn't answer them. Kò sọ pé Amẹ́ríkà ṣòro ó jà fún, kò sọ pé black ṣòro ó jà fún. Ibi tó lọ ló kọjú só ń jà lọ, ó ń jà lọ títí di ọ̀la, orúkọ ẹ̀ ò parẹ́. Ẹ̀yin gbin nǹkan burúkú sí inú àwọn ọmọ yín tí wọ́n á fi máa gbọ́rọ̀ Yorùbá, tí wọ́n á máa sá àti tí Yorùbá wá ṣòro. At the end of the day, Yorùbá will lost everything. Jamiu Anike ó ní your laugh make me laugh. Ojú máa ń tì mí o tí bá ti wà ní gbangba. You don't talk to me like that, you know. I love, I don't know how to do it. Jamiu Anike, Adólẹ̀ tí ń jẹ ìwí. Ẹ máa wò, ẹ máa tó ní Emir of Adó sí, Emir of Adó. Ẹ mọ kiri kankan. You never know kiri rẹ oró kàrí á ní ẹ̀rìn mọ́ rẹ oró. Wọ́n è mọ okun. Ẹ̀ ń tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ ń tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀. Ah, you are losing your language. Ẹ lọ yunifásitì lẹ́nìí, bẹ́ẹ̀ wọ yunifásitì, ẹ lè rọ́mọ Yorùbá kankan ní yunifásitì àbẹ́lẹ̀ tó bá lọ sí Yorùbá. Ẹ lè rí wọn kán lè sọ Yorùbá, kán lè ka Yorùbá, kán fàmì sórí ẹ̀, kán kọ Yorùbá tó tọ́, kán dẹ̀ fàmì tó tọ́ sí. Nígbà táwa kéré, nígbà tá a bẹ̀rẹ̀ primary one, àmì orí ọ̀rọ̀ náà kọ́kọ́ fi kọ́ wa. A ajá, B bàtà, D dòjé, E ewé, kí ló tún tẹ̀lé o? E ewé, ẹ ẹlẹ́dẹ̀, yes, ẹ ẹlẹ́dẹ̀. Wọ́n ṣe pépépépé tá à ń kọ́ nìyẹn. Wọ́n á bẹ̀ sí ní ṣe dò re mí, wọ́n bẹ̀ sí ní kọ́ wa bí wàá ṣe pé ajá re mí, wọ́n á bẹ̀ sí ní pè fún wa, wọ́n á kọ́ wa títí títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sí ọ̀rọ̀ Yorùbá tí mi ní fèdè, tí mi ní fi àmì sí. Màá bá ẹ fi àmì sí appropriately tí ò ní ní ìyá takòtàkò. But majority àwọn tó ń bí láti 1990 sísàlẹ̀ ń bí, kò tiẹ̀, wọ́n ti pa èdè yẹn rẹ́ pátápátá. But kíní kan lèmi dẹ̀ rọ̀ tí mo dẹ̀ mọ̀ tó jẹ́ kọ̀rọ̀ yìí ń ta mí lára. Ẹ lọ wádìí, go to the north, wọ́n ń fi èdè Fúlàní wọ́n fi ń kọ́ wọn. Wọn ò fi èdè wọn sílẹ̀, wọ́n ń fi èdè Fúlàní, èdè Haúsá, wọ́n fi ń kọ́ àwọn ọmọ tiwọn lọ́hùn. Tó o bá gbọ́ Haúsá, tó o gbọ́ Fúlàní, ò lè lọ school níbẹ̀. But àwa níbí, Yorùbá ṣòro jà fún. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbé ọ̀rọ̀ wúlù, kẹ́ ẹ su òṣìkà, kẹ́ ẹ rú, ká lè sọ nípa tiyín lọ́jọ́ ọ̀la wípé God bless our forefathers, God bless our forefathers.
Ẹ̀yin yẹn lẹ pariwo Yorùbá ṣòro jà fún. Ẹ tí ì mọ nǹkan kan. Aṣojú yín, aṣojú wa àtàwọn ọmọdé ẹbí. Bóyá àdúrà la máa máa gbà fún yín gbò bá yá, bóyá ègún la máa máa fún yín. Ó aṣojú gbogbo wa. Ó bọ̀, ó bọ̀, àwọn là ń dẹ́ dìé. Ìmọ̀ sọ, ìmọ̀ wí fún yín. Ẹni bá fẹ́ kó gbọ́, ẹni bá wù kó má gbọ́. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ má bá mi, ẹ fún mi ní like dáadáa, mi ní like yín. Tó o bá ti follow mi kó fọ́. Ẹ jẹ́ kí n wọ 10K kí n wá celebrate ẹ̀ ní pápápá láì fàkókò mi ṣòfò. God bless you. Láti kásẹ̀ ọ̀rọ̀ mi, kí n fún ẹ̀yin èèyàn mi láyè kẹ́ pè díẹ̀ wọlé, ẹni tó bá fẹ́ ni o. Nàmbà fẹ́, not nàmbà túràsì. Gbọ́, kó tẹ́tí ẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́. Àbó gbọ́. Tó o bá wà lára àwọn tó ń sọ pé Yorùbá ṣòro jà fún, ó nífẹ̀ẹ́ Yorùbá o. Ẹni tó ń send request báyìí, party must, okay, let me try. Party must. Ẹni sùúrù, ẹ jẹ́ n sáré tán, ẹ jẹ́ n tan Bluetooth kí connect ẹ̀ mọ́ Bluetooth so that kí àwọn èèyàn lè gbọ́ yín dáadáa. Okay. Okay, ẹ wo tó ṣẹlẹ̀, ẹ máa bá lọ, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni a máa gbọ́. Mi rí Bluetooth yẹn níbi tí mo gbé sí.
Ẹ káalẹ́, kú ètò.
Okay, ẹ ṣé gan.
Ọlọ́run ní pa.
Okay, mo ti rí ṣe. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. A gbọ́ yín o, ẹ sọ̀rọ̀ sókè.
Olówó Yorùbá sọra wọn di bọ́ọ̀lù.
Aráyé ń gbá sókè o, wọ́n gbá wọn sílẹ̀ o,
Fáráyé gbá, tán bá gbá wọn sókè, tán bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀.
wọ́n á tún gbá wọn sílẹ̀ o.
Ṣe rí Yorùbá, wọ́n lè sọ pé àwa gan ní ilẹ̀
A gbọ́ yín dáadáa mọ́ o.
ọ̀bàyéjẹ́ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà yẹn ló ń pariwo. Ṣe rí àsìkò náà ti wá tó fún gbogbo wa báyìí láti wá dìde. Torí ṣe rí àwọn bàbá jẹgúdújẹrá tí tá à ń wò wájú, ó dàbí pé wọ́n ti gbàbọ̀dè orírun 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 Yorùbá.
Mo ṣe.
Àwọn ọ̀dọ́ ní ká wá ṣera wa ní, àwọn ọ̀dọ́ ní ká wá ṣera wa lọ́kan, ká ṣera wa ní òṣùṣù, ká mọ bá a ṣe máa ṣe ìlara yìí. Nítorí gbogbo àwọn bàbá tá a kúkú gbójúlé náà, àwọn nítorí náà ọ̀rọ̀ náà wá di ọwọ́ yín báyìí, ó di ọwọ́ gbogbo wa láti lè mú òkè Yorùbá síwájú. Ọlọ́run má jẹ́ kí Yorùbá, gbogbo àṣà wa ló máa ń ṣe ní Brazil. Àwọn Brazil kan ti wá gba àṣà wa mọ́ wa lọ́wọ́ báyìí.
Àwọn nǹkan tá a fẹ́ ṣe. Tọ́ bá ṣe lè wọ́n á lẹ́bọ ni. Tọ́ bá ṣe tọ̀hún wọ́n á lẹ́bọ ni. Àmọ́ nǹkan tá a fẹ́ ṣe mọ́ báyìí, ó ti wá sú wa. So kí àwa Yorùbá ká jí dìde níbi tá a ti ń sùn. Àjẹ́ nǹkan tí mo fẹ́ sọ sí nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
A ti sùn àsùngbàgbé, a ti sùn àsùnpìyè.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kọ́lọ́run kó ṣàánú wa.
Ní ọ̀sẹ̀ yìí. Ó dà tí ẹ jẹ́ ń wò bóyá ó dà pé a sì ní guest kan síbẹ̀ tó fẹ́ dá sọ̀rọ̀. Ok, wọ́n ti jáde. Anyway, we don't have much time. Thank you, my brother. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Ẹni tó bá fẹ́ òun ni kó gbọ́ kó gbà. Àwa ń tẹnu mọ́, á dàbí eré. Ó dàbí eré, ó dàbí àwàdà. Wípé ibi tọ́rọ̀ yìí, ibi tó ń lọ, ó mà léwu. Tẹ́ ẹ̀ bá dìde, kẹ́ ẹ gbéra, kẹ́ ẹ gbégbèsè, kẹ́ ẹ gbà pé ibi tọ́rọ̀ dé dúró yìí o. Hey. So, and that will be all for today. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pápátá o, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, gbogbo ẹ̀yin tẹ́ contribute pápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wá ní bínú pé a ní lè gba ìpè kankan. Mo ti sọ pé máa ṣojú òpó lẹ̀kẹ́ pè wọlé tẹ́lẹ̀, ṣùgbọ́n a ní lè gba ìpè kankan now. So lágbára Ọlọ́run, a tún jọ máa pàdé lọ́la pẹ̀lú ògo àti àánú Ọlọ́run. Ojú òní tí gbogbo yín o, ojú òní tì mí, ojú òní tì mí. Ọmọlúkà yẹn ni mò ń jẹ́, kò tí ì yí padà. Ọmọ arógun má sá, ọmọ arógun má ṣèjò, ọmọ akóyánbọ́ta má mú kàràbálẹ̀ òṣọpọ̀ Èkìtì ṣọpọ̀ Àkókò, ọmọ aṣàkókò yìgbó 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 yìgbó. Hey! Ẹ̀yin pàdé Ọmọlúkà, ẹ̀pin ó yá bẹ̀rẹ̀ sí ní kọjá de màmí pin mọ́mọ́ pin ọmọ, sorry, pin ọmọ ọmọlára ọ̀yà ẹ̀pin jàre, ẹ̀pẹ́ dé o màámi, ẹ̀pẹ́ dé o. Di Joshua Dáre, kò ní bàjẹ́ fún ẹ o. Bá mi pín, bá mi pín. Adébáyọ̀ Adémẹ́fún, please do share. Jamiu, God will bless you. Ẹ̀yin tèmi nínú TikTok, ó yá, ó yá, ó yá, ẹ bá mi ẹ fún mi ní like, ẹ fún mi ní like. Ẹnìkan sì ń sọ̀rọ̀ níbẹ̀. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ bá wa fi sí? Kí ló fẹ́ dá sí? Ó yá, ó yá, yá ní kọ́mọ́nkébí a ti parí prógrámù.
Ẹ káalẹ́ sà.
Ẹ mà ṣe o.
Ẹ mà káalẹ́ sà.
Ẹ mà ṣe.
Iná ń lọ sà, ojú yín dán sà.
Ẹ ṣeun. Ẹ kí lẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, àbí ẹ follow wa tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀?
Mo follow yín láti bẹ̀rẹ̀ sà.
Ok. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé à ń sọ̀rọ̀ lórí culture Yorùbá àti èdè wa tó dàbẹ́ ni pé ó ti ń disappear, àti àwọn ọmọ tó ti ń pa tìtàn tí wọ́n sọ mọ́, òun là ń discuss lé lórí. So kí lẹ rí sí ká tó máa lọ?
Nǹkan tí èmi lè sọ ni pé àwa ò àwa gbogbo la pa kí o. Torí nígbà tí àwa òbí tá a jẹ́ ọmọ Yorùbá, bàbá ọmọ Yorùbá, ìyá náà ọmọ Yorùbá, tí àwa bí ọmọ wa, àwa sọ òyìnbó wa jẹ́ òyìnbó, àtúwá ṣe àtúwá pé ọmọ wa kúrò ní ìlú. Ó jẹ́ nǹkan tí mo sọ. Ọmọ pẹ̀lú bàbá kò fẹ́. Yorùbá wà pọ̀. Ó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ní bínú sí wa torí àkókò wa. I appreciate yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ àpapọ̀ tó yá máa kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa bá wa kọ́ jáde. Ó yá, ẹ̀yin tèmi, ẹ fi like yẹn sí, ẹ jẹ́ kó wọ 2K like ọ̀ṣọ́ ká máa lọ. Brother Bazooka, God will bless you. Ẹ má bínú sí wa torí àkókò wa ni o. Ẹ ṣé, mo dúpẹ́ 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 lọ́wọ́ yín o. Ó yá, ẹ máa kọ́ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Pín ọmọlára, mi ò rọ́wọ́ yín o. Pín ọmọ, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa, ẹ má jẹ́ kó máa lọ, ó kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ, kó máa lọ, kó máa lọ lọ lọ, kó máa lọ. Ẹ wò ó, lọ́la special ni mo tún mú bọ̀ wá fún yín, ẹ gbádùn. Kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fún.